Nwa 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 kone bia bia. Dayu nya ti nwa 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 kone bia bia. Na nya dayu kama very so kubren. Na dayu no ara tri nyware. Dayu tige kama nyi nyoro vere bren. Na ama dayu no ara tri nyware. Mati e ka seba no ma ka bane be ka seba no. Iya lo kutu sabore. Iyo ti sike ko mo ba. Iyo mo di sike ti sike ko ba ke ko ne pa ne be du kwana. Wa.
Asiri kekeke ara kwati ya ka nya se o kere buri mwe.
Wuri nya ti nwa nwa nya nwa nwa kone bia bia. Abi anya ti nwa nwa nya nwa nwa kone bia bia. Na nya dayu kama very so kubren.
E ama dayu no ara tri nyware.
Dayu tige kama nyi nyoro vere bren. Na ama dayu no ara tri nyware. Mati e ka seba no ma ka bane be ka seba no. Iya lo kutu sabore. Iyo ti sike ko mo ba. Iyo mo di sike ti sike ko ba ke ko ne pa ne be du kwana. Ma.
Asiri kekeke ara kwati ya ka nya se o kere buri mwe.
Aya ti nwa nwa nya nwa nwa kone bia bia. Aya ti nwa nwa nya nwa nwa kone bia bia. Zano dari gbogbo ayizo, dari gbogbo ayizare.
Ayi ka bono gbamaka. Ayi tai ga yi mo diri ya o, ga ya mo diri da gbone pare.
Dari gbogbo ayizo, dari gbogbo ayizare. Ayi ka bono gbamaka. Ayi tai ga yi mo diri ni are, ga ya mo diri da gbone pare. Hadi nwa nwa nya nwa nwa kone bia bia. Na nya dayu kama very so kubren. Na dayu no ra diri nyware. Dayu tige kama nyi nyoro vere bren. Na ma dayu no ra diri nyware. Mati e ka seba no ma ka bane be ka seba no. Eyi do kutu sabore. Eyo ti sike ko mo ra ba. Eyo mo di sine te ti sike ko ba ke kuro ne pa ne be du kwana. Ma.
Asiri kekeke ara kwati ya ka nya se o kere buri mwe.
Wa ati nwa nwa nyo nwa nwa kone bia bia. Zokupanya. Atusa yumu kwani ketini bere polise.
Ayi zara gbigba wutu yo kuoko kan.
Kutu gbagbulo. Awurisa yumu kwani ketini bere polise.
Ayi zara gbigba wutu yo kuoko kan.
Tini ya bere polise mo gbere gbi mo no gbuki ka. Ma dia ba me nari ni. Gbere gbere zi ani kabadi. Hawri tini ya bere polise o gbigba wutu yo kuoko kan. Tini ya bere polise. Gbagbo tini ya bere polise. Hawri tini ya bere polise ma gbigba wutu yo kuoko kan. Hati nwa nwa nya nwa nwa kone bia bia. Dayo nya hati nwa nwa nya nwa nwa kone bia bia. Na nya dayu kama very so kubren. Na dayu no ara tri nyware. Dayu tige kama nyi nyoro vere bren. Na ama dayu no ara tri nyware. Mati e ka seba no ma ka bane be ka seba no. Eyi lo kutu sabore. Eyo ti sike ko mo ra ba. Eyo mo di sike ti sike ko ba ke koro ne pa ne be du kwana. Yama.
Asiri kekeke ara kwati ya ka nya se o kere buri mwe.
Hati nwa nwa nya nwa nwa kone bia bia. Dari gbogbo ayizo, dari gbogbo ayizare.
Ayi ka bono gbamaka.
Ayi tai ga yi mo diri ni o, ga ya mo diri da gbone pare. Dari gbogbo ayizo, dari gbogbo ayizare.
Bere kpere se. Ayi sere kiri gba wutu nyo kuo ko kan. Sukupanya sɔri mo gbani ko tiri ni bere kpere se. Ayi sere kiri gba wutu nyo kuo ko kan. Ara tiri ya bere kpere se ma o gbere gbi mo ne gbuki ye kan. Ma di aba me nani ni. Gbere gbere si ani kabodi. Gbagbo tiri ya bere kpere se o kiri gba wutu nyo kuo ka o kan. Tiri ni bere kpere se ma o gbere gbi mo ne gbuki ye kan. Ma di aba me nani ni. Gbere gbere si ani kabodi. Gbagbo tiri ya bere kpere se o kiri gba wutu nyo kuo ko kan. Sanu dari gbagbo ayizo dari gbagbo ayizare.
Ayi ka bono gbamaka. Ayi ta ga yi mo tiri ya o ga ya mo tiri da gbone bare.